Mà ṣe o, ẹni agbójú òkun lé òòjọ́ ẹni àgbà. Àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Edo wọ́n ti náwó gan òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n kan àti òṣìṣẹ́ ọmọ ogun orí omi kan fún ẹ̀sùn ìdígunjalè. Àjọ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Edo lórílẹ̀‐èdè yìí wọ́n ti náwó gan ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ibrahim Adamu, ọmọ ọdún 25, tó jẹ́ òṣìṣẹ́ ọmọ ogun orí omi, àti ẹnìkan tóun jẹ́ Abdullahi Abdulwahab, ọmọ ọdún 26, tóun jẹ́ òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n, látàrí pé wọ́n digunjalè tí wọ́n sì gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes-Benz C300 lọ́wọ́ ẹnìkan ní agbègbè Sapẹ́lẹ́ ní ìpínlẹ̀ Delta. Nínú eléyìí tí wọ́n sì tún sọ fún ọkùnrin náà pé kó fi owó tí iye rẹ̀ jẹ́ 400,000, ₦400,000, ṣọwọ́ sínú àpò owó àwọn lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn eléyìí ni wọ́n gbé mọ́tò náà tí wọ́n bẹ̀rẹ̀ sí í sá lọ, tí wọ́n fẹ́ lọ ta ọkọ̀ ọ̀hún nílùú Àbújá kó tó di pé ọwọ́ iléeṣẹ́.